Dúró, ẹ dúró, ẹ dúró sẹ́, ẹ dúró.
Mercy upon us.
Wẹ́rẹ́ yìí. Ẹ dúró báyìí, ẹ dúró báyìí, ẹ dúró báyìí.
Let's watch this video.
Ẹ ṣeun. Ẹ wò, ẹ̀yin náà gbẹ̀yọ̀ kan. Ẹ sọ, ẹ sọ, ẹ sọ. Ẹ̀yin náà lẹ́gbẹ̀yìn padà. Ẹ sọ. Ẹ ṣeun. Ẹ má bọ̀, ẹ má bọ̀. Bóyá kẹ́ gbà bí. Ẹ ní sùúrù, àní ẹ má bọ̀. Ẹ bọ́ báyìí ná. Ẹ má tó ṣẹlẹ̀ ni pé sẹ́rí ní àárọ̀ yìí, wọ́n fún mi ní formation kan pé àwọn bandit ń bẹ nínú igbó yìí. Wọ́n sì ní èèyàn mẹ́rin náà ti pa níbí lónìí. Mo á fẹ́ ká lè dànù níbí. Ẹ má bọ̀, ẹ dákun.
Are you playing? What type of plane is this?
Ẹ ní ẹ wá náà, ẹ súnmọ́ bí náà. Ṣé ẹ mọ̀ mí ni? Ṣé kí wàá ní ṣé bandit wà máa dẹ́rù bà wá nínú ìlú yìí? Bá ṣe tí lè máa ṣe ni. Ó yá, ẹ tẹ̀lé mi jàre. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró sẹ́, ẹ dúró.
Mercy upon us.
Wẹ́rẹ́ yìí o.